Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Ọ̀rọ̀ awuyewuye lórí Akéwì Àgbáyé àti ọmọ Ẹlẹ́mọ̀ṣọ́ Oyètọ́lá, òun ló dórí table wa lénìí. Ṣe rí ngbà míì, ògo á máa tinú ògo jáde. Nígbà míì, ẹ lè lórúkọ tẹ́fìpẹ́ tí lógo. Rárá o, orúkọ lè wà kógo má sí. Nígbà tí wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ produce content yẹn, bóyá orin ni àbí kankan fẹ́ produce ẹ̀, wọ́n ṣe pẹ̀lú ìfẹ́. Ṣe rí, ìfẹ́ máa ń bí nǹkan tó dáa jáde unexpectedly. Wọn mọ̀ wípé ó máa bí ògo jáde fún wọn. Ìfẹ́ ni wọ́n fi jókòó ṣe. Ìgbà kan téèyàn kan gba 30,000, mo wá nífẹ̀ẹ́ sí Akéwì Àgbáyé nígbà tó jáde, tó ní kí ló ń rà nígbà woman yìí. Ṣe rí, nígbà tí wọ́n produce orin, ìgbà tó produce orin yẹn, ó favour Oyètọ́lá dáadáa, because Oyètọ́lá èmi mọ̀, but mi ì rí nínú dimension yẹn, kò ṣe gbogbo èèyàn ló mọ̀. Orin yẹn, ó produce ẹ̀ jáde, ó gbé jáde yẹn. Oyètọ́lá ọmọ Ẹlẹ́mọ̀ṣọ́, fans ẹ̀ náà làwa náà, I love orin wọn, a máa ń kọ́ with the ó pé bí ọkọ àti ìyàwó gan ni wọ́n ní real life. Wọ́n wá ṣe interview nígbà yẹn. Interview yẹn mò ń wá, mi ò rí. Mo lọ wọlé YouTube, mi rí interview yẹn. Wọ́n ṣe interview fún ọmọ Oyètọ́lá. Àwọn èèyàn fẹ́ mọ̀ pé ṣé ọkọ àtìyàwó ni wọ́n lóòótọ́. Wọ́n wá ṣe interview fún Oyètọ́lá yẹn, ọmọ Ẹlẹ́mọ̀ṣọ́ yẹn, pé ṣé ọkọ àtìyàwó ni yín? The way tó ṣe sound, it is bad. I will tell you the reality. The way tí Oyètọ́lá ọmọ Ẹlẹ́ṣọ́ yẹn fi sound, ó burú. Ó ní no, ó ní fẹ́ òun ò fẹ́ o, àbúrò mi ni. Bó ṣe sọ with arrogance. Ṣẹ́rí, no matter bó fi lè jẹ́, ògo kan bí ògo jáde láàrin ẹ̀yin méjèèjì. Nígbà tó rí ìjà dé láṣẹ òpé 30,000 lẹ́nìkan gbà, àmọ́ arrogant yẹn wà nínú Oyètọ́lá yẹn. Tábàtẹ̀ lẹ́yìn ọ̀fẹ́ yàn kan, the way tó ṣe sound, àbúrò, ó dẹ̀ sọ pé àbúrò mi ni, kò ń ṣọkọ mi o, àràrà o, àbúrò mi ni. Tó bá lọ́kọ ẹni, show me anything tó gbé yín sórí bẹ́ẹ̀dì. Kò wá ṣe pé àwọn èèyàn ọmọ Oyètọ́lá o, ọmọ Ẹlẹ́mọ̀ṣọ́ yẹn, àwọn èèyàn mọ̀ bọ́ wọ́n ṣe mọ̀ kò tó bó ṣe ṣe orin bí òun àti Akéwì Àgbáyé yẹn bọ́ ìjọ collabo pọ̀ kò tó, as in ó gbé, ó tún jẹ́ káwọn èèyàn mọ̀ gan. A dẹ̀ lo Oyètọ́lá náà fún Akéwì because ẹ bá rí orin wọn, everything ó match gan. In fact, kí n sọ pé ó fi tara wọn, ó lọ gan. A fi Oyètọ́lá, a fi gbé ògo Akéwì jáde. A fi Akéwì, a fi boost ògo Oyètọ́lá sókè. Ògo tinú ògo jáde ni. Ṣó yẹ kí ẹ wá máa jà? A fi ògo kan rògo kan lọ́wọ́ ni. A mú ògo kan, a fi tún ògo kan ṣe, a fi ran ògo kan lọ́wọ́. Ẹ̀yin méjì lẹ́dẹ̀jọ wà lálàáfíà, lẹ́jọ́ ń gbádùn ara yín. Ṣó níjà náà ni? Ṣé gbogbo nǹkan láyé yóò dá kíyàn fi ìfẹ́ kó fi build. Ìfẹ́ lẹ fi build ara yín. Nǹkan tẹ̀mí fẹ́ sọ ni pé we love you both together, both Oyètọ́lá o àti Akéwì Àgbáyé. We love you guys together because ẹ ṣe orin yẹn ẹ with love tẹ fi gbé orin yẹn jáde, tẹ fi kóra yín jọ pé jẹ́ kí n fìfẹ́ bá àbúrò mi ṣe, ẹ̀gbọ́n mi. According to Oyètọ́lá pé ẹ̀gbọ́n ẹ̀gbọ́n lẹ́yìn jà sí, pé ẹ̀gbọ́n lẹ́yìn bọ̀. Ìfẹ́ tẹ fi ṣe yẹn náà ó dùn. Ọlọ́run dẹ̀ la àmì sí. Àmọ́ ní ìgbà míì, ògo lè jáde fún ènìyàn níbi tí yàn expect. A máa ń tinú ògo gbé ògo jáde ni. Ire o.